Àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ kú, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Àṣírí Ayé, pẹ̀lú Òrèǹtẹ̀ Yèyé Oge àti bàbá àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Ìgbódú. Lẹ́ni àì ti rí pé ẹ̀yin tí wa tẹ́ẹ̀rí wa wò lọ́sẹ̀ tó kọjá, ẹ má máa bínú. Ẹ ti gbàgbé pé ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn la sọ fún yín wípé bàbá sọ fún yín wípé àwọn fẹ́ fi odidi ọ̀sẹ̀ kan ṣe àdúrà fún president wa tó ṣẹ̀ṣẹ̀ gorí ipò yẹn, Bọ́lá Ahmed Tinubu, Fọlọ́runṣọ́, tí bàbá sọ ní Fọlọ́runṣọ́. Wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀, wọ́n rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ múṣẹ. So eléyìí láti padà, we are fully back sórí ètò yín, ètò wa, Àṣírí Ayé, pẹ̀lú Òrèǹtẹ̀ àti bàbá àlùbáríkà. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́. Kí la mú wá fún yín lénìí? Mò ń bọ̀, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kẹ́ lè wọ nǹkan tí a mú wá fún yín. Bàbá, bàbá, ó gàrí pọ̀, ó pọ̀, it's plenty, tá a bá ń gbọ́, ó pọ̀.
Ilé àdúrà ló ń wò ó, ilé àdúrà.
Tilé àdúrà. Bàbá, báwo nínú yín tẹ̀ kí kọ́kọ́ rí lè ká tó kún lọ agbami ètò?
Ah, yèyé oge, tó bá délé mi lánàá, èrò pọ̀.
Wọ́n ti ẹ̀ lẹ́ ń jó ni, torí báyìí délé ní báyìí sọ pé, "Ah, bàbá ń jó gidi lánàá ni." Mo ní.
Ah, irú àsíkìrì wo la wàá ṣe? Irú ojú èwo la jó lánàá? Èrò ti pọ̀ jù. Ń gbé àwọn alásàlátù wo wọn ò yọjú sílé mi, àwọn àfáà wo, àwọn wo wọn ò wá pè mí, ìlú bó wọn ò ti pè mí láyé, fóònù mi kú. Níbi pípé yẹn dé, bàbá, ah, Ẹ kú oríire, ẹ kú oríire o, ẹ kú sórí ọkọjá kan mọ gbẹ sínú mi.
Ẹ kú oríire náà. Bàbá, ẹ dúró náà, kí ni nǹkan tí ẹ fẹ́ gbà nínú kí Tinubu wọlé? Torí mo rí pé gbogbo ara, gbogbo ẹsẹ̀, àtàdúrà, àtàwẹ̀ àti gbogbo àtàyà lè kì sí. Kí ní nìkan ló kù tẹ́ ẹ lọ, ẹ lè ṣe inú ilé yín. Ẹ ti sọ pé kọ̀ọ̀kan tá a bá fẹ́ ṣe ní Mẹ́kà, a lè ṣe inú kọ̀rọ̀ yàrá wa, ẹ jẹ́ kó yé wa. Ṣùgbọ́n òun nìkan ló kù tẹ́ ẹ lọ. Ẹ ti gbogbo ẹsẹ̀ àtàwẹ̀ gbogbo láti gba Ramadan, ká tó mú Ramadan, lẹ́yìn Ramadan, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gbà nínú ẹ̀ tó fi jẹ́ kẹ́ ẹ wò pé Tinubu ló tiẹ̀ yẹ?
Kò ṣe é sórí yèyé oge, Nàìjíríà ti fẹ́ wọ́, a ti fẹ́ pín, a ti fẹ́, ó ti gbóná tó ti fẹ́ jó, torí pé àwọn Yíbò wọ́n ti sọ pé dandandan àwọn ń lọ, àwọn Yorùbá wọ́n ti sọ pé àwọn ń lọ, àwọn Haúsá nìkan tíjọba ń bẹ lọ́wọ́ wọn, àwọn náà ń gbéra wọn, àwọn náà ń hùwàkiwà. Gbogbo ẹ̀ mo ti wá rí i pé nǹkan ti fẹ́ dàrú. Ah, ìgbà mo wá rí i pé gbogbo nǹkan yìí ló ti fẹ́ dàrú yìí, tá a bá ní kí Yorùbá ó pín, ta la fẹ́ fà kalẹ̀? Tá a bá ní kí Yíbò pín, ta ni wọ́n fẹ́ fà kalẹ̀? Haúsá tá a bá sì sọ, ṣèbá Haúsá náà ló wà ń bẹ̀ yìí. Ìfẹ́ orílẹ̀-èdè ni mo ní. Òun ṣe pé fẹ́ ti pé Tinubu nìkan ni mo ní. Ìfẹ́ orílẹ̀-èdè ni mo ní. Orúkọ Nàìjíríà ò wá dá lókèèrè mọ́. Ó ti dìbẹ̀rù, ó ti dìfòyà, ó ti dìjáyà. Mo wá wá wò pé àwọn àáfàá tá a fẹ́ sọ pé ká gbọ́kànlé, ìsọkúsọ wọ́n ń sọ. Àwọn babaláwo tá a ní a gbọ́kànlé, ìsọkúsọ wọ́n ń sọ. Àwọn wòlíì tá a fẹ́ sọ pé ká gbọ́kànlé, ìsọkúsọ ni wọ́n ń sọ. Mo wá wò pé afẹ́ ẹ̀yọ̀ kan lè gba béèlì gbogbo Nàìjíríà. Ẹyọ ẹnìkan lè gba gbogbo béèlì Nàìjíríà. Bí nǹkan yìí ṣe ń lọ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, Yorùbá mo fẹ́ kó wà ńbẹ̀. Tá a sì ti rí i pé ó ṣe gómìnà yẹn lẹ́kọ̀ọ́ rí, tá a sì rí i pé ó rí i ṣe, tá a rí i pé ó pín gbogbo àwọn kinní ń ló pín bí ọ̀nà 16, ọ̀nà kinní tí bàbá Ọbásanjọ́ ò fún lówó rẹ̀. Lẹ́yìn ìgbò fi bọ ìjọba yẹn lẹ̀ tán ní Yar'Adua lọ́sẹ̀sẹ̀ wá fún un lówó. Sọ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi báyìí, gbogbo nǹkan tó fara rọ́ yẹn ni mo wò pé, ah, eléyìí èèyàn dáadáa, èrò ni mo rò, eléyìí èèyàn dáadáa mọ̀ ni. Ìwọ wá tún worú Ọ̀ṣínbàjò yẹn, òun náà ló sọ pé wọ́n ní kó mú èèyàn lẹ̀ pé òun ni ó mú gbákejì olórí orílẹ̀-èdè lẹ̀.
Buhari wá ní ó mú yàn mẹ́ta wá. Ọ̀ṣínbàjò tí ó kò sọ fún un tẹ́lẹ̀, òun náà ló lọ mú ọkọ rẹ̀ kalẹ̀. Wọ́n ní kó mú mẹ́ta wá, ó lẹ́yọ̀ kan tóun ò fi lẹ̀ náà nù. Wọ́n wá fi sọ́ọ̀tún, wọ́n fi sósì, wọ́n mú un kalẹ̀. Ẹni tó ń làníyàn dáadáa sí yàn, téèyàn náà bá ṣe dáadáa fún kò burú.
Burú jù.
Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi pé gbogbo tó jẹ́ fẹ́ràn ẹnu o, gbogbo tó kò sí téèyàn lè jẹ́ láyé tó jọ mí lójú.
Àgbọ́yé. Ẹ mọ̀dí tí mo ṣe béèrè?
Náà.
Àtẹ̀jíṣẹ́ oríṣiríṣi la ti gbọ́. Àwọn kan dìídì pèlè iṣẹ́ wa pé bàbá àlùbáríkà ń gbowó ní ibi, àwọn kan tó sọ pé ibi Tinubu person e dey collect money, e dey collect oríṣiríṣi. Àwa gan kò tiẹ̀ wá èmi gan ọ̀rẹ́ ń tẹ̀yẹ̀ yòyò kò wá yé mi gan mọ́. Mo ní ah.
Fún èmi fúnra ara mi kò yé mi mọ́, torí owó tí mò ń ná, ṣé ń gbọ́ mi? Owó tèmi nírú àná, irú owó tí mo ná, ẹ lérò bí pé wọ́n fi píkọ̀bù tí wọ́n bá fi gbé owó wá fún mi báyìí yóò tán pẹ̀lú owó tí mo ná lánàá. Ṣé láti jọ́ 7 tí mo ti wá wà nílé tí ì gbaṣẹ́ kankan, tí ì gbaṣẹ́ kankan, tí ì gbowó kankan, tí mo wá ń bẹ Ọlọ́run fún, tí mo wá ń bẹ Ọlọ́run fún, tí mo wá ń bẹ Ọlọ́run fún, torí wọ́n ní ogun ó ṣẹlẹ̀, àwọn kan ó jà, àwọn kan ó wá Àbújá. Mo wá sọ pé gbogbo Àbújá òun kí wọ́n ṣe gbogbo tí wọ́n ó ṣe tán kan tó bọ́ta. Ọlọ́run, Ọlọ́run mọ́mọ́ fi dójú tì wá.
Wọ́n ti ẹ̀ bọ́ta rárá.
Ọlọ́run mọ́mọ́ fi ọjọ́ yìí dójú tì wá. Jẹ́ kémi wọlé, káwọn náà wà nílé náà, kí wọ́n máa lọ sọ̀hún wọ Ọlọ́run. Ah, Yèyé Oge. Sórí látijọ́ ta ti ń dìbò, eléyìí rọrọ̀ àgbò mì, ọ̀tẹ̀ gbérí, ọ̀tẹ̀ fẹjú, kò ṣe wá yé mi sórí àwọn tó bá ní mò ń gbowó, ọ̀rọ̀ jọmọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn tí wọ́n bá ní Tinubu kò gbọ́dọ̀ mọ́ pè mí ìṣẹ́jú márùn márùn, kò jẹ́ mọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àníyàn tó ní ní ti dáadáa, owó ò ra èmi torí mi èso lòsì. Ṣé ń gbọ́ mi? Owó ò rà mí, èmi ò kì í ṣe olòṣì. Èmi tèmi ń dá ọjọ́ fún yàn pé láàrin ọjọ́ 15 Ọlọ́run ó ra lé, ó ra mọ́tò tí ó sì ní tó bẹ́ẹ̀ tọ́lọ́run ó fi ṣe fún un. Èmi tèmi ń já nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run fún yàn, èmi ti wà nínú pé mo ti ń bá nǹkan bọ̀ ti pé, ah, ẹ wo ayé Ṣàgàrí tẹnu mi tí tọrọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ọ̀gá yín, ẹ wo ọjọ́ tó gbé pépà jọ tí Ọbásanjọ́ jáde tí mo ní Ọlọ́run ó yọ ọ́ kúrò lẹ́wọ̀n, yóò sì padà dà rẹ. Ṣé mo gbowó lọ́wọ́ ẹ̀ ni? Ẹ wo ọjọ́ mo tó wá sọ pé Buhari ó wọlé, Jonathan ní ọ̀kọ̀ọ̀kan kí i. Ṣé mo gbowó lọ́wọ́ ẹ̀ ni? Tí ayé bá ń ṣèyàn, tó bá pe nọ́mbà mi kò ní lọ. Sórí àwọn nǹkan kan bẹ kò ṣeé yájú sí. Wòlíì tí ń bá ń bú àjẹ́ kò mọ tí ń ṣe. Kí ni oní mo wí?
Mo ti ń gbọ́ yín.
Àáfàá tí ń bá ń bú àjẹ́ kò mọ tí ń ṣe. Adáhunṣe tí ń bá mú àgbàlagbà tí ń mú àwọn àjẹ́ kò mọ tí ń ṣe. Sórí àwọn àjẹ́ gangan gan ńlọlọ́pàá Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́ tí ń mú àwọn èèyàn ní gbogbo wọn fi ń ríṣẹ́ ṣe. Ńjọ́ tèmi ò mọ̀ làwọn ìyá mẹ́ta yọjú sí mi. Wọ́n ní ǹjẹ́ mo mọ̀ wọ́n? Mo ní ìmọ̀ yín. Wọ́n ní àwọn ni lágbájá báyìí, iṣẹ́ báyìí làwọn ń ṣe. Ṣùgbọ́n mo jẹ́yàn làwọn fi wò mí kìlọ̀, làwọn wá sọ fún mi pé ẹni àwọn bá gbámú, àwọn ò ní jó dọ́dọ̀ mi. Ẹni àwọn bá gbámú bí ń bá ṣẹ̀fẹ́ bá mi sọ̀rọ̀, àwọn ò ní jẹ́. Ẹni àwọn bá gbámú, àwọn ò ní jó rí mi sójú. Ṣùgbọ́n téèyàn bẹ́ẹ̀ pè mí tí mo bá sọ̀rọ̀ àbí mo ṣàdúrà fún àbí mo tẹ́wọ́ gbọ́rọ̀ rẹ̀, àwọn yọwọ́ kúrò lọ́rọ̀ rẹ̀. Ayé ní yọ ayé lẹ́nu, ẹnìkan ò yọ ẹnìkan kan lẹ́nu. Ọlọ́run èé ṣèkà, àwọn èèyàn abẹ̀ là ń ṣe bí. Sóńgbọ́yè yìí oge? Ayé ní ń ṣèkà. Ha, ntójú àwa ń rí, ayé bo nǹkan mọ́lẹ̀, ayé bo nǹkan mọ́lẹ̀, ayé fi nǹkan pamọ́. Sọ gbádùn ọ̀rọ̀ mi tó? Ha, sórí ọ̀rọ̀ ayé, téèyàn bá lérò dáadáa sí yàn, kéèyàn náà ro dáadáa sí i. Ó di méní.
Tí èèyàn bá ní èrò dáadáa sí èèyàn, kí àwọn ẹlòmíì náà ro dáadáa
Kéèyàn náà máa ro dáadáa sóńtọ̀hún. Tẹ́ ẹ bá wá ṣoore fún yàn tí ò bá mọ̀, ẹ ṣèkà díẹ̀ fún wo. Kí ni oní mo wí?
Èèyàn bá ṣoore fún èèyàn tí ó bá mọ̀.
Ẹja àṣekà díẹ̀ fún wò.
Bóyá ó máa mọ̀ ọ́.
Tọ́ba wa mọ̀, á jẹ́ pé ní ibi ni.
Ìní.
Èèyàn tí wọ́n ń sọ pé kò ro gbákejì orílẹ̀-èdè tó ní òun lòún fẹ́ tó bọ́ bẹ́ẹ̀, tẹ́ bá wo iye àwọn ṣáàmọ̀nù, tẹ́ bá wo iye àwọn gọ́vnọ̀, tẹ́ bá wo iye àwọn kinní, tẹ́ bá wo ti Buhari gangan gan, òun náà dúró tì kó ṣe jẹ́ pé èrò ọkàn tiẹ̀ náà ń ti ń wárè lọ́jọ́ iwájú o.
Ó kàn ń fi wọ́n tì sí.
Ẹ̀hẹ́n, ohun tó náà ń wárè o. Sọ ẹ gbádùn ọ̀rọ̀ mi tó, torí pé tá a bá ń bá bọ́ tó wí, a mọ̀ sọ̀tún, èmi sọ̀rọ̀ àbòsí. Òun náà ti mọ̀ pé tẹ́lẹ̀ ìbálò tó ń bá ṣe báyìí, tó ń bá ṣe báyìí, òun náà ń rọ̀ náà lọ.
Òun náà lè
Torí náà lòun náà fi ń wá yìí. Ńgbà Ọlọ́run sì ní kó ń wá, táwa ṣẹ̀ ti wá rí pé Nàìjíríà ti gbóná, wọ́n fẹ́ fàya. Àwa wò pé ẹja dúró tì, ẹja abẹ lọ́hùn fún, ẹja abẹ lọ́hùn fún ọmọ Yorùbá, ẹja dúró ti Yorùbá, ẹja abẹ lọ́hùn kó dá. Mo sì kìlọ̀, mo sì kìlọ̀ ọ̀rọ̀, mo sì kìlọ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ń kọ́kọ́ sọ fún ni pé mo ní kó mọ́ mú àwọn ọmọ jàǹdùkú mọ́ra, àbí mi sọ. Mo ní kó mọ́ dẹ̀ gbọ́kànlé àwọn ọmọ jàǹdùkú, kó rí i pé kó wọ́n mọ́ járáǹkì ẹ̀. Ńgbà fẹ́ dìbò kò gbọ́ o. Ìgbà fẹ́ dìbò mọ́ fọlọ́n sọ Tinubu kò gbọ́rọ̀ náà. Wọ́n wá lọ pàdé ẹ̀ lóṣòdì. Wọ́n gbogbo wọn wá ń pariwo, wọ́n ń kọrin, wọ́n ń ṣe kinní, wọ́n ń sọ̀tún, wọ́n ń sòsì. Àbálọ àbábọ̀ ń jó dìbò jọ́ọ̀bù ààrẹ nìkankan. Ní tí mo sọ àṣírí ọjà àbí òjà?
Ó já.
Ó rí bí àbí ò rí bẹ́ẹ̀?
Gbogbo ìtẹ̀sọ́ pátá lórí bẹ́ẹ̀.
Ẹ wájọ tí mo ti ń bá a bọ̀, ṣe bá bò sí ń bẹ̀ ni?
Rárá.
Ṣe bá rọ̀ kàn ń bẹ̀ ni? Ṣé ẹnìkan wá wá sọ pé látijọ́ náà ta ti ń sọ, ẹ wojọ́ ìbò ti bẹ̀rẹ̀, ó kù díẹ̀ mọ̀lẹ́wájú òní ìtẹ́ sọ pé gọ́vnà kan kìnìún kan sọ pé ká ẹni gọ́vnà yẹn tó ní ká bẹ lọ́hùn dáadáa pé wọ́n pètè ogun, ó rí ọgbọ́, wọ́n tú àṣírí ọ̀rọ̀ sí létí. Ọlọ́run tẹ gbogbo wọn bọ́lẹ̀ ni.
Kò ń ṣe pé wọ́n gbógun rárá.
Wọ́n gbógun o.
Ọjọ́ náà wá dàbí, ó wá dàbí pé àti ẹ̀rí kankan torí òjò fẹ́rẹ́fẹ́ kọ́kọ́ rọ̀ lẹ́kọ̀ọ́ láàárọ̀. Gbogbo Èkó dání. Gbogbo èèyàn gbàbújá lọ. Mo ní à, mo wá sọ Bàbá, mo sọ nílé mi pé ọ̀rọ̀ bàbá àlùbáríkà máa ti ń ṣẹ̀kẹ̀.
Ọlọ́run.
Mo sọ pé bàbá àlùbáríkà máa ti ń ṣẹ̀kẹ̀.
Ẹ pé púpọ̀. Ẹnìkan tẹ̀ níjọ́ tó bá yẹ jẹ́ pé Tinubu wọbẹ̀, òun fẹ́ rí mi sójú báyìí.
Ó máa bọ̀.
Mo ní òun ṣe fẹ́ mọ̀ mí báyìí pé Tinubu bá wọlé báyìí, òun ṣé yóò dẹ̀ rí bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí?
Ó máa bọ̀ ń
Ṣùgbọ́n gbogbo ń tẹ̀dọ̀ ọba ṣe láyé yìí òkè. Ọlọ́run ní wàlá hólá wàlá kùwàtà ìlà bìláyà lílẹ̀ àṣẹ. Èmi ò ní agbára kan lẹ́yìn Ọlọ́run, n sì jẹ́ nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Ṣùgbọ́n mo gbà fún Ọlọ́run, mo gbà fún ànábì, mo sì gbà fáwọn àfáà mi, mo sì gbà fún ìyá àti bàbá. Sẹ́ǹgẹ̀tì ọ̀rọ̀ mi tó, èmi ò sì ní sọ̀rọ̀ lórí àbòsí. Ṣùgbọ́n tí n bá ní pé kinní kan báyìí, irọ́ ni ò lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ló bá wí bẹ́ẹ̀, kó jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run máa ń ṣe àwọn nǹkan kan. Kódà àwọn nǹkan kan bẹ tí Ọlọ́run ò bá fẹ́ ṣe fún èèyàn, téèyàn bá fẹ́ bẹ Ọlọ́run, Ọlọ́run ó sì ṣe. Ànàmọ́ ńjọba Àlàbí Òpó tó kú òun bẹ́ẹ̀ tí Àbùdù Kádírì fi fẹ́ jọba. Sọ́n gbádùn ọ̀rọ̀ mi tó, ó wá bá àwọn bàbá wa nílé lálẹ́, ó wá gbé pọ̀n kan wá.
Nígbà yẹn lọ́hùn.
Nígbà náà lọ́hùn, ó wá gbé pọ̀n kan wá lọ́wọ́ alẹ́. Bàbá wa ní kí ló ń fẹ́? Ó lóun fẹ́ ọba. Wọ́n wá wò sábì, wọ́n wá wò sábì, wọ́n ní kò sókọ rẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n èmi mọ̀ọ́mọ̀ nù ìbẹ̀ lọ yóò rí bẹ́ẹ̀ lájàrá.
Àjàrà.
Ní Kwara State ń bẹ ní bàbá wa ti ń ṣàfà lọ́dún náà. Wọ́n wá tún lọ ilé àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run. Ó délé àfàǹdá, ìtàn ló ń gbọ́ lónìí yìí. Ó wá lọ ọ̀dọ̀ àwọn èèyàn, àwọn èèyàn, àwọn èèyàn. Ṣùgbọ́n bàbá tiwa ló sọ pé máa lọ lóru náà, wọ́n gbé ọ́n láwà ní mọ́júmọ́. Ọ padà wá dúpẹ́ ní irú owó ìlú gbé wá. Bó ní ṣe ṣe yìí tán pọ̀nkan jọ náà lọ́hùn.
Ìyẹn ní Ìjọ náà lọ, ó dàbí bílíọ̀nù ni.
Owó ni bàbá bá ní ká bẹ̀rẹ̀.
Àwọn sọ pé Allahu ilahu waidu jàbárù kẹrìmù dáìmù. Àwọn ń bẹ Ọlọ́run, àwọn ń bẹ Ọlọ́run, àwọn ń bẹ Ọlọ́run. Ọ̀nà mọ̀nà ń bọ̀ wá di pé kíní láàrin kílẹ̀ ò tó mọ́, wọ́n gbé ọba Àbùdù, wọ́n wá sọ pé ọba Àbùdù Kádírì pẹgbẹ́ Awólọ́wọ̀ ní í ṣe, gèfèrí ni wọ́n wọ̀ lọ́rin. Ṣùgbọ́n Àlàbí Òpó wọ́n bá yí ọ̀rọ̀ padà pẹ́gbẹ́ àwọn Sàdáúná ní í ṣe, Ìsókótó ní lọ, wọ́n bá wé láwàní lóru mọ́júmọ́, tí ọba Àlàbí Òpó fi wé láwàní lóru nù.
Lóru mọ́jújọ́ kejì.
Bẹ́ẹ̀ ni wọ́n ń lọ bá Ìlọrin tí wọ́n wé ní láwàní lóru mọ́. Èmi jogún ẹ̀ ni, mo jogún ká bẹ lọ́n fún yàn ni. N tó wá fi yàtọ̀ ni pé bàbá tiwa àwọn ò kì í jóògùn, àwọn òun ń lọ nǹkan kan lẹ́yìn kí wọ́n ṣàdúà téèyàn ó sòdodo ọ̀rọ̀. Ṣùgbọ́n àwa wọ́n tún lọ ju àwa
Sílé oníṣègùn.
Pé bàbá yìí Yorùbá ni, ń ṣe jó tó ọmọ òsì padà, à ń bẹ lọ́wọ́ ọmọ ni, abẹ́ ìjú ni, à ń ṣe bàbá yẹn mọ̀ ń pẹ̀ ó gẹ̀jọ̀ ọ̀rọ̀ mi tó tètè wá fi
Òun ló ń jẹ́ abínibí yàtọ̀ sí ability.
Àti ni.
Bàbá, ẹ jẹ́ kí a wò ó. Lóòótọ́ gbogbo ìtẹ̀sọ ká tiẹ̀ ká wá ẹ̀yin aráalé ṣe rí gbogbo látìgbà tí election ti ń súnmọ́, ṣe mọ̀ pé ẹ sún síwájú, sún síwájú, sún síwájú pé àlọ́ Ọlọ́run ò tí ì fi hàn yín. Ẹ sọ gbogbo last year bá ṣe ń sọ ẹni ká gbé kúrò, ká sọ̀rọ̀ míì, ká sọ̀rọ̀ míì títí títí títí. Ẹ̀yin lẹ sọ fún wa pé àsìkò ti tó, ojú ọ̀run ti clear, ẹ ti rẹ́ni tó máa wọlé. Nígbà tí gbogbo ẹ̀ tún gbóná gbóná, àtúwá ẹ̀ tún sọ pé ó tí o pàtó tún di ọ̀rọ̀ swan àti ti pé àti wọlé, Tinubu wọlé, gbogbo ẹ̀ ti lọ, gbogbo ẹ̀ ti silent. Wọ́n tún di pé wọ́n ní ẹ̀ ń tẹnumọ́ pé ọ̀tẹ̀ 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 bá rí ẹ̀ ní sọ. Nígbà tó ti pé wọ́n tún wá fi 29 tẹ́lẹ̀ ìbẹ̀rù wá ká sókè pé ah hey kíní kan ẹni ó ti o ipe ẹ̀yin máa bí Ọlọ́run pé ẹ̀yin máa fi odidi ọ̀sẹ̀ kan ẹ máa fi wà ní alúwà, ẹ̀ ní jáde, ẹ máa bí Ọlọ́run lórí ọ̀rọ̀ pé 29 yẹn sẹ̀ kò ní sógun, kò ní sọ́tẹ̀, ó dẹ̀ lọ rọ́wọ́rọ́. Ṣùgbọ́n bí 20 ìjọ 29 gangan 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 lálẹ́ báyìí làwọn èèyàn wá ti bẹ̀rẹ̀ epo ni. Léni léni tá à ń bọ̀ ń bí, àwọn onímọ́tò ń jẹ́ kó yé mi wípé agbèrò àwọn mi ẹ mọ̀ pé wọ́n pọ̀, wọ́n pọ̀ oríṣiríṣi. Gbogbo àwọn tó ń gba owó mọ́tò, wọ́n ní wọ́n tún fi owó kún owó tíkẹ́ẹ̀tì epo, wọ́n ní àwọn ilé epo dẹ̀ wá sí ilé epo pa.
Yèyé oge.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yún ó di ọjọ́ 8 lénìí ń sọ lórí rẹ̀, á wà lọ lórí rẹ̀. Ìmọ̀ràn ńjọ́ mẹ́jọ òun náà nítò fún Ahmed ọmọ Tinubu, nítò fún un nímọ̀ràn. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi báyìí? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tẹ́lẹ̀ yìí, á bẹ̀ lọ́hùn lónìí. Tá a bá bẹ̀ lọ́hùn, tá a bá ṣe àwa náà tá a lọ ńlá padà dé láṣẹ Ọlọ́run.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan fún Bọ́lá Ahmed Tinubu, tó di President Bọ́lá Ahmed Tinubu ká máa pè é dákọ̀ ní
Bẹ́ẹ̀ni, ṣe bí kó tó débẹ̀ láti sọ.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ kan fún wọn kó tó di pé ó dijọ́ 8 ká tó sọ̀rọ̀ lórí tìyẹn.
Bẹ́ẹ̀ni, tó wọ́ lọ́hùn bàbá wa president tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ti sọ pé bẹ́ẹ̀ náà ni wọ́n ètí ìwọ̀bẹ̀ táwa ti ń pè wọ́n, àti tó pè wọ́n bàbá Yorùbá, aláàánú ilẹ̀ Yorùbá, mẹ̀sáyà Yorùbá, gbogbo kọlá fún wọn mọ̀fọ́lọ́nsọ ilẹ̀ Yorùbá. Ìwọ Ọlọ́run dákun, àfàlẹ́ ọlọ́wọ́, àfàlẹ́ ọlọ́wọ́, àfàlẹ́ ọlọ́wọ́. Torí ọ̀rọ̀ tó ń bọ̀ o, á bẹ lọ́hùn fún o, kó náà sì bẹ lọ́hùn fún rẹ̀, kó náà sì pe àwọn èèyàn bẹ lọ́hùn fún rẹ̀. Torí èmi ò ní parọ́, èmi ò dẹ̀ ní ṣe jó ní mo sọ fún yín, ọ̀rọ̀ náà tó débẹ̀ bóyá ó lè dìjọ́ 8 látò sọ yún. Ṣe mọ̀ pé jọ́ náà mo sọ pé tá a bá kírun jímọ̀.
À ń bọ̀ lórí yẹn.
Mo tún sọ pé ìyẹn náà, ìwọ Ọlọ́run o, bẹ́ẹ̀ náà ni o, kò tí ì pọ́sẹ̀ kan o, kò tí ì pósù kan ní gbogbo àwọn nǹkan yẹn ti ń ṣe báyìí o. Ìwọ Ọlọ́run wá ṣàánú wa. Dákun, ìwọ lọ́ba àpè, ìwọ lọ́ba àárọ̀, ìwọ lọ́ba ọ̀sán, ìwọ lọ́ba òrugànjọ́. Kí nà wá, kí nà wá jẹ́ àwa tá a tó nǹkan kan, àwa tá a já mọ́ nǹkan kan, àwa tá a ní nǹkan kan. Èmi ṣe mọ bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá èmi, àwọn onígbéraga ni wọn mọ bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá wọn. Èmi tí mo wá láti ibi ikun àti ibi ikun mo dẹ̀jẹ̀ Àtẹ̀jẹ́ mo di báṣí, àti báṣí lọ́lọ́run yọ ẹran, àti ibi ẹran lọ́lọ́run yọ etí, àti ibi etí lọ́lọ́run yọ ojú, bẹ́ẹ̀ lọ́lọ́run yọ apá, lọ́lọ́run. Kí ni mo wá jẹ́? Ìwọ Ọlọ́run lọ́ba ìgbàlà, ìwọ lọ́ba òótọ́, ìwọ lọ́ba ògo, ìwọ lọ́ba ìyìn, ìwọ lọ́ba wájú, ìwọ bá alábà àárọ̀, ìwọ lọ́ba ọ̀sán, ìwọ lọ́ba gbangba, ìwọ lọ́ba tá a sá sí, ìwọ lọ́ba tí í lé ni, ìwọ lọ́ba tí í mú ni, ìwọ lọ́ba tí í fún ni, ìwọ lọ́ba tí í gbà padà, ọba ògo, ọba ìyìn, yá jàlùjàlù, jàlùjàlùkà, haunaka, ìlékà, wá ìyáka, nọ̀stọ̀ ìnù. Ọlọ́run o, mo gbọ́rọ̀ ara mi àti gbogbo ọ̀rọ̀ ẹni tí ń wò mí, àti gbogbo ẹni ó nífẹ̀ẹ́ mi, àti gbogbo ẹni ó tẹ́tí sí mi. Èmi ò jẹ́ nǹkan kan o, èmi ò ní nǹkan kan o. Ọlọ́run lọ́ba tó ní, ọ̀dọ̀ Ọlọ́run là ń ti ń gbà. Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀ o, Ọlọ́run ní í jó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run o, gbogbo ẹni tí ń bẹ lọ́run Ọlọ́run fún lọ́mọ. Ẹni tí ń bẹ lọ́run ọkọ, Ọlọ́run fún lọ́kọ. Ẹni tí ń bẹ lọ́run iṣẹ́, Ọlọ́run fún níṣẹ́. Ẹni tí ń bẹ lọ́run ìgbádùn, Ọlọ́run fún nígbádùn. Ẹni tí ń ṣàìsàn, Ọlọ́run fún lálàáfíà. Ọlọ́run ṣàánú wa lápapọ̀. Síjú àánú wò wọ́ Ọlọ́run. Yá jàlùjàlù, jàlùjàlùkà, haunaka, ìlékà, wá ìyáka, nọ̀stọ̀ ìnù, abàjádà, àwàsà, àdáyà, kálámọ́nà, sáfàlà, káràsátà, sàngásà, sàngásà, sára rẹ̀ Ọlọ́run. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run la gbóṣùbà fún. Wàláhùlà,
wàlá kúwátà ìlà bìlà ìlà ilẹ̀ azim. Ẹ̀yin ará ilé, àníríjùmọ́ lórí ti ètò Àṣírí Ayé ti ọ̀tẹ̀ yìí. Àìtúbà wa pàdé èmi ọmọ yín náà ní Adéjọkẹ́ ọmọ Balógun, èmi òbí ìjàrá lóde ọmọ Olúbísí, ọmọ ẹranko yayọ̀. Bàbá wa ti jẹ́ kó yé yín, wọ́n ní ká fi ọ̀rọ̀ síkùn bí àgbà, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ àtúnṣì mi. Ẹ máa bá wa ká lọ wẹ̀yìn tiwa, ẹ má kúrò lórí, ẹ má touch dice yẹn, ẹ máa bá wa ká lọ, ṣùgbọ́n ẹ má tún jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ lórí kíni ìwọ tó ń wojú Ọlọ́run fún ọmọ bíbí ni, ọkọ ni, aya ni, o fẹ́ lọ lóyìnbó ni, iṣẹ́ ẹ̀ ò lọ bó ṣe ń lọ, o ti ń ṣe nǹkan kan wá rí pé ìrẹ̀wẹ̀sì débẹ̀, àbí ìwọ ńlá làkàlà, gbogbo ọ̀nà tó gbà tó ní pé o láti múra sọ̀rọ̀ ayé ẹ̀, má dúró dè. Àtúntí ń lọ báyìí ń sìn, oṣù karùn-ún títí ń lọ, ibẹ̀ náà ló ṣì wà, nàláì nàláì ló ṣì ń sọ. Wọ́n sọ́dọ̀ bàbá àlùbáríkà Awẹ́bídànù nílùú Ìgbódú. Ibikíbi tí wọ́n bá ti ń bọ̀, make sure pé o dé Ìkòròdú Garage, ìyẹn Ìkòròdú ọ̀gá, wọ́n mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Ìgbódú Junction, bẹ̀rẹ̀ bàbá àlùbáríkà lọ́wọ́ anybody, wọ́n á júwèé bẹ́ẹ̀, àbí kó wá pé 08023829492, 08023829492. Wá sá fún ọ̀rọ̀ ayé ẹ̀ kó lè nítumọ̀. Ó dàbọ̀, ó dìjọ́ mẹ́jọ, ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.